Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa helping people ni. When God provides for us, it's good to help people. Not by giving them fish sometimes, by showing them how to fish sometimes. Ó yẹ ká ṣe fún wọn. But nǹkan tí mo tún fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ni pé sometimes people want to help people, but èèyàn ò lè dáná sun rẹ̀ torí pé òun fẹ́ keep anybody warm, number one. Then a lot of àwọn èèyàn tí èèyàn fẹ́ help, wọn mọ condition onítọ̀hún. Torí ẹ̀ ní kò dáa kí èèyàn máa promise anybody anything. Mọ̀ lọ́kàn ẹ pé alágbájá, mo fẹ́ ṣèrànlọ́wọ́ fún, tí àyè bá yọ, ṣèrànlọ́wọ́ fún wọn, because Ọlọ́run máa ń bless èèyàn that way tí wọ́n bá lè help ọmọlàkejì ẹ̀. Wọ́n ní ká ran ọmọlàkejì wa lọ́wọ́ kọ́lọ́run lè ràn wá lọ́wọ́, but you have to discern náà ẹni tó fẹ́ ràn lọ́wọ́. Tó bá ń ràn àwọn èèyàn lọ́wọ́, tọ́lọ́run bá fi ọ̀pọ̀lọpọ̀ kún, continue. But tó bá ràn lágbájá lọ́wọ́ sí tó kù díẹ̀ ká tó fún ẹ, máa ṣàkíyèsí ara sí i, because sometimes you give people money, ó wá wá tá fẹ́rẹ́ fún wọn náà, ò ní ní nǹkan kan lọ́wọ́. Ìyẹn ò dáa. But tí o bá ràn yàn lọ́wọ́, tọ́lọ́run fi ọ̀pọ̀lọpọ̀ rọ́pò fún ẹ, why not continue to help people? But the only thing, má dáná sun rẹ̀ dúró fẹ́ ràn yàn lọ́wọ́. Then we cannot pour from empty cup. Ó yẹ ká ran ara wa náà lọ́wọ́ náà. Then ìwọ tó fẹ́ ràn lọ́wọ́, o ní láti show attitude wọ́n fẹ́ ràn ẹ́ lọ́wọ́, because ò ní jẹ́ kí ìgbéraga kó wú ẹ ní ọrùn, because ò ṣiṣẹ́ owó sí anybody lọ́wọ́. Then àwọn tó fẹ́ ràn ẹ́ lọ́wọ́, ta ló ràn wọ́n lọ́wọ́? Question tó yẹ ká máa bèèrè lọ́wọ́ ara wa ní. Ẹlòmíì, wọn ò ràn lọ́wọ́ rí, but kò kí ń hesitate láti ràn yàn lọ́wọ́. Then wọ́n tó fẹ́ ràn yàn lọ́wọ́, o lè búyàn nísìn kó sọ pé wọ́n fẹ́ ràn ẹ́ lọ́wọ́. No, they are not going to help you. Wọ́n ní ẹ tó bá máa mú ọ̀bọ ni, ó máa ṣe bí ọ̀bọ ni, ó máa rẹra ẹ lẹ̀. If ìta bá lọ bọ́lọ̀ náà pé kó ràn wá lọ́wọ́, we are not going to go with bad attitude. We are going to be solemn, we are going to be calm, we are going to show gratitude and appreciation fún àwọn nǹkan mi tó ti ṣe fún wa tẹ́lẹ̀ tá appreciate. Ọlọ́run máa wo gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Dé tá bá fẹ́ ràn, tí Ọlọ́run bá fẹ́ ràn wá lọ́wọ́, tá bá fẹ́ kọ́ Ọlọ́run ràn wá lọ́wọ́ rádà, a kì í jágbe mọ́. You go there, we kneel down. Even if you are not kneeling down, you can sit by the edge of your bed and talk to your God. Sometimes you lie down and you talk to your God, you ask God. Ìgbà míì, church lẹ́lòmíì believe in, they will go to church. Ẹlòmíì mọ́ṣáláṣí, ẹlòmíì Buddhist. Oríṣiríṣi ọ̀nà la fi ń sin Ọlọ́run. The only thing pé kọ́kàn wa mọ́, because a lè máa dẹ́ṣẹ̀ ká máa gbàdúrà fún nǹkan kan tá a fẹ́. Hypocrisy nìyẹn. Ọlọ́run ò ní mú gbogbo wa. But wọ́n tó fẹ́ràn lọ́wọ́, show ẹ̀mí ìrẹ̀wẹ̀lẹ̀. Ṣé rẹ̀wẹ̀lẹ̀ ni? I think so, because Yorùbá máa ń sá sí mi lẹ́nu nígbà míì. You have to be calm. You can't show attitude, you can't be rude, you can't have nonchalant attitude. Your ego is not supposed to stand in your way. Ìwọ tó fẹ́ràn lọ́wọ́ ló máa lọ bẹ́ẹ̀ tó fẹ́ràn ẹ lọ́wọ́. Kì í ṣe tó fẹ́ràn ẹ lọ́wọ́ ló máa máa wé ẹ kiri. You go to that person, because a bá fẹ́ kí Ọlọ́run ràn wá lọ́wọ́, Ọlọ́run wà á máa lọ́ ń bá ni, and Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ wá ti wá ràn wá lọ́wọ́. Ó máa rán èèyàn sí wa ni, because àmọ́ áńgẹ́lì wa. I will keep saying it. Ó mọ áńgẹ́lì ẹ̀, ó mọ ẹni tó máa ràn ẹ́ lọ́wọ́, because ìgbà míì I watch TikTok tó yẹ pé àwọn míì, wọ́n máa fẹ́ bless wọn ni, wọ́n fẹ́ fi nǹkan kékeré dán wọn wò pé kó fún àwọn lóúnjẹ. I've seen it. Wọ́n tó ń jẹ, wọn lè fúnyàn lóúnjẹ, which is sad to me. Is this psychological problem or pé a wicked or cruel? Kò tẹ̀ yé mi, because báwo ló ṣe máa kó ọ̀sán 100 síwájú, téèyàn kan máa lébi ń pa òun, pé kò fi òun ṣírò ọmọ ẹ̀ tó máa kúnlẹ̀, tó máa sunkún, ó lè fún ní one orange? Orí tó ń dẹ̀ fẹ́ fi test ẹni. A lot of those people, wọ́n máa ń ní owó bí 100,000, 200 tó fẹ́ fi bless wọn. Ẹ ká máa ràn yàn lọ́wọ́, I will say it, but o lè ràn yàn lọ́wọ́ at your own detrimental. Then má jẹ́ ká máa promise yàn ní nǹkan kan, because when you promise and you cannot do it, hatred máa wọ̀ ọ́. Ìgbà lọ́wọ́ máa ní ìkùnsínú sí ẹ fún ẹ pé bóyá ò fẹ́ ràn àwọn lọ́wọ́, but wọ́n mọ̀ pé wọ́n fún rẹ O wà up to that task nísìnyí, torí ẹ̀ ló ṣe jẹ́ ká gbẹ́nu wa dákẹ́. Tó bá fẹ́ ràn wọ́n lọ́wọ́, just ràn wọ́n lọ́wọ́. Don't promise anybody anything, especially our Naija. Aṣòro promise ní nǹkan, they will hold you onto it and they will hate you. Tó bá lè ṣe nǹkan yẹn, a máa ṣe gbọ́nkú gbọ́nkú sí ẹ, bẹ́ẹ̀ kó ṣiṣẹ́ owó sí ẹ lọ́wọ́. Nobody owes anybody anything. No, àwọn ara wa lẹ́nìtìn. Bó bá tẹ́ bá ṣe fúnra wa, yẹ ká appreciate ẹ̀, ká dúpẹ́, ká lè máa fàdúrà ràn lọ́wọ́, ká má ní kùnsínú burúkú sí wọn, ká má máa gbé wọn ṣépè, because ẹni tó ràn ẹ́ lọ́wọ́ ń sìn, tó fi inú àti ẹ̀jẹ̀ tó sọ pé kọ́lọ́ má bless ẹ̀, how will that person bless you in the future? Ọlọ́run ò fẹ́ ká. Ọlọ́run dẹ̀ máa ń taari èèyàn síyàn ni. Á wò wẹ́, á taari èèyàn sí ẹ pé kó lọ ràn ẹ́ lọ́wọ́. Ká má fẹnu wa, ká má fi bà tiwa ara wa jẹ́ lọ́dọ̀ ẹ̀ tó máa ṣe wá lóore. Very, very important. You don't have to show nonchalant attitude or kó máa rude. No, if you are rude to somebody, they are not going to help you. Then entitlement pé wọ́n owe ẹ, nobody is owe anything. Ọlọ́run fún wa ní brain láti lọ sí school, láti ṣiṣẹ́. Bó tẹ̀ lè kàwé, àwọn nǹkan ṣiṣẹ́ ọwọ́. Àwọn kan dẹ̀ wà láyé yìí, wọ́n ò fúnyàn ní nǹkan rí. Then àwọn kan wà tó yẹ kó máa ń fúnyàn ní nǹkan pẹ̀lú ẹnu àtẹ́lẹ̀ máa fi bà tiwọn jẹ́. Ọlọ́run ò dúró sí ìdí àbòsí. Ọlọ́run ò dẹ̀ fẹ́ kà láyé yìí. Ẹ jẹ́ ká ṣe dáadáa. Our conscience is a soft pillow to sleep on at night. Tá a bá máa sùn lálẹ́, ká gbogbo nǹkan tá a ṣe lọ́rùn dìde pé ṣó dùn mọ́ Ọlọ́run nínú, ṣó dùn mọ́ wa nínú. Ẹlòmíì, devil incarnate ni, kò sí bàjẹ́ tó ṣe, kò feel guilty about it. But don't be that person. I'm not going to be that person. Peace out. Ire o.